Èyí lohun tí wòlíì yìí sọ nípa Olórí Naomi àti Oríyọ̀mí Hamzat. Wòlíì tó máa ń sọ àsọtẹ́lẹ̀ tó tún jẹ́ olùdarí ìjọ INRI The Evangelical Spiritual Church, Primate Ayọ̀dẹ̀lẹ̀ ti sọ pé kò sóòótọ́ kankan nínú ohun tí wòlíì kan ń sọ kiri páwọn tí wọ́n ṣètò ayẹyẹ ọdún Kérésì nílùú Ìbàdàn níbi téèyàn bíi 35 ti kú fẹ́ẹ́ fi wọ́n rúbọ ni. Ó ní ìsọkúsọ ni wòlíì ọ̀hún ń sọ. Bákan náà ló bẹ̀jọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Tinubu pé kí wọ́n jèbùrẹ́, kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n sì tú Olórí Naomi àti Alhaji Oríyọ̀mí Hamzat pẹ̀lú ọ̀gá iléèwé tí wọ́n ti ṣètò náà sílẹ̀ kí wọ́n máa lọ sílé wọn láyọ̀ àtàlàáfíà. Wòlíì yìí ní èrò rere làwọn èèyàn náà ní lọ́kàn. Bákan náà ni wọ́n ṣe léyìí láti ràn ìjọba lọ́wọ́ láti mú dẹ̀ra báwọn tó kù díẹ̀ káàtó láwùjọ. Nínú ẹ̀bẹ̀ rẹ̀, Ayọ̀dẹ̀lẹ̀ níjọba kò lè dá gbogbo nǹkan ṣe. Àwọn tó gbẹ́tò náà kalẹ̀ ń ṣèrànlọ́wọ́ láti bá àìní àwọn tó kù díẹ̀ fún láwùjọ pàdé ni. Ó ní kíjọba jọ̀wọ́ kí wọ́n fọwọ́ wọ́nú. Bákan náà ni wòlíì yìí kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù àwọn èèyàn wọn sínú àjálù burúkú ọ̀hún. Ó ní àìka nǹkan sí pẹ̀lú ebi àtìyàn tó wà lórílẹ̀‐èdè yìí kún ohun tó fà á tíṣẹ̀lẹ̀ náà fi wáyé. Nígbà tó ń dáhùn sọ́rọ̀ wòlíì kan tí wọ́n ń pè ní Tibẹ̀tán tó sọ pé níṣe lolórí Naomi fáwọn ọmọ náà ṣètùtù, wòlíì Ayọ̀dẹ̀lẹ̀ ní kò sóòótọ́ kankan nínú eléyìí. Ó ní ìsọkúsọ lọkùnrin náà ń sọ. Ó ní àwọn ọ̀rọ̀ tí Tibẹ̀tán ń sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ ni kò nítumọ̀. Olórí Naomi àti Oríyọ̀mí Hamzat kò ṣe ohun tó burú rárá. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n fi àwọn ọmọ náà rúbọ gẹ́gẹ́ bí ọkùnrin náà ṣe ń sọ. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní pásítọ̀ yìí ni wọ́n jẹ́ ní èṣù, tí wọn ò sì lo nǹkan ṣoṣo báyìí tí wọ́n ti ṣe láti ran àwùjọ lọ́wọ́. Nídìí èyí, a ò lè dẹ̀bi ru àwọn tó ṣètò náà rárá. Ó wáá rọ̀jọba láti ṣàánú wọn kí wọ́n sì tú wọn sílẹ̀ nítorí láti tán ìṣẹ́ àti ìyà tó ń báwọn èèyàn fínra ni wọ́n fi gbé ètò yìí kalẹ̀. Lára àwọn tó tún ti rọ Ààrẹ Tinubu láti dá àwọn èèyàn yìí sílẹ̀ ní òṣèrébìnrin tó máa ń ṣe bí ẹni tí ò gbọ́ràn nínú eré, ẹni táwọn èèyàn máa ń pè ní Madam No Network, ṣùgbọ́n tórúkọ rẹ̀ gan jẹ́ Kudirat Kazeem. Obìnrin náà ti jáde, ó sì bẹ Ààrẹ Tinubu pé kó ṣíjú àánú wo àwọn èèyàn náà. Bákan náà ló rọ Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, láti má ṣe dákẹ́ sọ́rọ̀ ọ̀hún. Madam No Network lòún falálẹ̀ Ilé-Ifẹ̀ bẹ Ọọ̀ni kí wọ́n wá gbogbo ọ̀nà láti gba Olórí Sílẹ̀kùnọlá àtàwọn yòókù jáde. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ṣeé dákẹ́ wò, torí téèyàn bá dákẹ́, a ò mẹ́ni tó tún lè kàn lọ́la. Kọ́lọ́run má jẹ́ káburú kàn wá ni. Tá a bá ní ká dákẹ́, tá a bá ní kó kàn wá, ta ló mẹ́ni tó máa kàn lọ́la? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ṣeé dákẹ́ wò. Mo fàsìkò yìí bẹ bàbá wa Bọ́lá Tinubu pé kẹ́ ẹ bá wa fojú àánú wo àwọn èèyàn wa, Alhaji Oríyọ̀mí Hamzat àti Olórí Sílẹ̀kùnọlá Naomi, ìyàwó Ọ̀jájá Ọọ̀ni Ifẹ̀, nítorí oore ni wọ́n ṣe, kó sì ní í dibi mọ́ wa lọ́wọ́ o. Mo wáá fàsìkò yìí bẹ bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí, mo fàsìkò yìí bẹ̀ yín, mo falálẹ̀ Ilé-Ifẹ̀, mo fi bẹ̀ yín. Tá a bá ń jà bíi ká kú kọ́ o. Mo fẹ́ kẹ́ ẹ dìde sọ́rọ̀ Olórí Naomi. Mo rántí ìgbà tá a wá sílé Ifẹ̀, mo rántí ìgbà tẹ́yìn náà gbérù ìgbésẹ̀ yìí láti ran àwọn èèyàn lọ́wọ́, tẹ́ ẹ pín máṣíìnì, àwọn ohun èèlò ìṣerun, owó àtàwọn nǹkan míì. Èmi wà lára àwọn tó wáá pín fáwọn èèyàn. Mo mọ̀ pé ara yín ni Olórí Naomi ti rí ẹ̀kọ́ yìí. Kì í wá ṣèlú Ìbàdàn nìkan ni wọ́n ti ṣe é. Ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé kò sí bá a ṣe lè rìn kórí má mì. Bàbá, ìdákẹ́ yín yìí léwu. Kẹ́ ẹ sọ̀rọ̀ síta dáa ju kẹ́ ẹ fọwọ́ lẹ́rán kẹ́ ẹ má sọ nǹkan kan lọ. Bàbá kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ bá wa mójútọ́rọ̀ Olórí Naomi àti Alhaji Hamzat. Oríyọ̀mí fẹ́ràn àwọn ọmọdé púpọ̀. Nínú oṣù kejìlá ọdún tó kọjá, wọ́n pè mí láti wáá fáwọn ọmọdé lẹ́bùn, kò sì sóhun tó ṣẹlẹ̀. Bákan náà ni mo bẹ̀jọba wa, pàápàá jùlọ gómìnà wa Ṣèyí Mákindè. Mo bẹ̀ yín sá, ẹ bá wa fojú inú wo àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Oore ni wọ́n fẹ́ ṣe. Ẹ̀yin náà, àwọn èèyàn ń sọ̀rọ̀ yín dáadáa pé ń ṣèrànlọ́wọ́ nílùú. Ẹ jẹ́ ká fojú àánú wò wọ́n, kórí àwọn tó kù lè tún wú láti máa ṣàánú. Bákan náà ló kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí àwọn tó kú, ó sì gbàdúrà pé kí Ọlọ́run tún Nàìjíríà ṣe. Lára àwọn òṣèré míì tó ti tún rọ̀jọba láti ṣíjú àánú wo àwọn èèyàn náà ni Adéníyì Johnson, ẹni tó jọmọ bíbí ìlú Ondo kan náà pẹ̀lú Olórí Sílẹ̀kùnọlá, tó sì sọ pé oore táwọn èèyàn mọ àwọn aráàlú Ondo mọ̀ lobìnrin náà ṣe, tó sì bẹ̀jọba pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n dáríjì wọ́n. Bákan náà ni Wàsíù Àyìndé, ọ̀gá àwọn olórin fújì ní ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Fẹ́mi Branch, Ọ̀kan nínú àwọn onítìátà ilé wa ti sọ pé kò sẹ́bi lọ́rùn àwọn èèyàn yìí nípa ohun tó ṣẹlẹ̀ náà. Ó ní ìwà ọ̀kánjúà àwọn èèyàn ló kó bá wọn.